Àdódùn fún àwọn obìnrin. Mo ṣèlérí pé màá mú àdódùn wá fún àwọn obìnrin. Àdódùn tí ọkùnrin fi ń kó owó fún wa. Àdódùn tá fi ń gba owó gidi. Àdódùn tó jẹ́ wípé tí o bá lò ó tán, tí ọkùnrin bá débẹ̀, ó máa tapò ní. Á di bí ni máa kú sí, bóyá ni máa délé. Yes, gbogbo ẹnu ni mo fi sọ. Kò sí nǹkan tó burú nínú ẹ̀, nítorí pé kì í ṣe àdódùn tí ó máa gba ògo ẹnì kejì fún ẹ. Eléyìí ò ń ṣe pàṣípàrọ̀ ògo o. Àdódùn tó jẹ́ wípé nígbà tí ọkùnrin bá gun orí ẹ, tí ó dùn mọ́ dáadáa dáadáa, á ṣe kíni? Á kó wá. Àmọ́ mo fọlọ́run ọba bẹ̀ yín, ọkùnrin tó bá lówó ni kí ẹ lò ó fún o. Bẹ́ẹ̀ bá lọ lò ó fún olóṣì, á fẹ́ dó yín pa. Bẹ́ẹ̀ bá lọ lò fẹ́ni tí ó sòwò lọ́wọ́ ẹ, má kọjá àyè ẹ. Ah, á fi kíní yìí, á fi bá ti ọ̀tá ẹ jẹ́. Á fi bá wo anywhere, any angle ló máa máa kó, because ó máa máa ṣe bíi pé kó gorí ẹni. Bó o bá lọ lò ó fún tálíkà, tó lọ lò ó fún olóṣì èèyàn kan, tó lọ lò ó fẹ́ni tí ò lówó gidi lọ́wọ́, tó máa fowó tún ayé ẹ̀ ṣe, tó máa gbé mọ́tò gidi sí ẹ̀ dì, tí ẹ bá ẹnu wọn o. Àmọ́ ẹ má sọ pé mi ò sọ o. Ìdí nìyẹn tí mo ṣe kọ́kọ́ sọ. Ṣé wàá rí ẹ̀yin obìnrin tó jẹ́ wípé alum ẹ like kẹ́ máa pò mọ́ṣẹ́, kẹ́ máa fi fọ ojú ara. Ah, tọ̀tá yín ti bàjẹ́, because ṣé ẹ mọ̀ pé ojú ara àwọn obìnrin, ìláwẹ̀ wa, Òǹdó, ẹ wá mọ̀ pé ó ní ìláwẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bóyá ṣe bẹ́ẹ̀ náà ni tìgbín ṣe rí? Alum wọ́n fi ń fọ ìgbín ni. Àmọ́ ìwọ fi iyọ̀ sí, kó fi magí sí, kó gbé lẹ̀, kò ní dá mọ́. Tó bá máa ṣe díẹ̀, ó tún máa máa yọ̀, á máa fi style yọ̀. Sórí tí o bá fi lè fi time tó lo alum tó fi fọ ojú ara, tàbí o fọṣẹ pò, àbí o fọ sínú omi o fi fọ kíní, á máa ṣe kíni, á dá ṣíká. Tó bá ṣe díẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní ṣe pọ̀chọ̀pọ̀chọ̀. Irú ọṣẹ wo lo mọ̀ tó ti fún ẹ, tó sì pè ládòdùn fún ẹ, tó fi fọ ojú ara tí gbogbo ẹ̀ gum pọ̀ tó ṣe wọ̀nyí, tó dúró? Àmọ́ nígbà tí ọkùnrin dé ibẹ̀, lẹ́yìn one round, two round, third round, báwo ni kíní yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe? Ó ṣe pọ̀tọ̀pọ̀ pọ̀tọ̀pọ̀ ẹ̀. Nígbà yẹn, ìgbà ìmọ̀ ni. Èmi wá já ẹ sí kí ìwọ náà ṣe kíni, kó já rẹ̀ ẹ́, já rẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí wa káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tí ẹ ṣe alábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi ní ibí báyìí lórí Lísàbí TV. Tí ẹ bá dẹ̀ bá mi pàdé lórí Ìlera Lọ́rọ̀ Aba TV, yes, èmi náà ni. Ẹyẹ méjì kì í jàṣà, àṣà ló ń jẹ́. Èmi náà ni mo ní méjèèjì. Àwọn nǹkan dẹ̀ pọ̀ níbẹ̀ tí ẹ máa jàǹfààní ẹ̀. Ẹ ṣeun gan. Kí ni nǹkan tí ẹ máa bá mi get lónìí? Iṣẹ́ méjì ni mo máa fún wa. Iṣẹ́ kan fún general, ìkan ó jẹ́ ẹ̀hún kíní fún àwọn tí wọ́n bá ń lo ìràwọ̀ omi tútù Scorpio. Mo máa ń tẹnu mọ́ pé anything pé à ń fi àkéèké sí ojú ara fún ọmọ Scorpio, má bá wọn débẹ̀ o. Ẹ̀yin gangan fún ara yín, ẹ dùn tó, ẹ dùn, ẹ dùn. Kò sí ọkùnrin tó máa gorí ọmọ Scorpio tí kì í jẹ́ pé bóyá wọ́n ti yí ọwọ́ padà sí o, as in tó sì wà, tí kò tí ì jẹ èèwọ̀ ògo ẹ̀, tí wọn ì tí ì tá lù ú. Kò sí ọkùnrin tó máa débẹ̀ tó máa lóun fẹ́ kúrò. Yes, ó máa takú ni, láì ṣe pé wọ́n lo nǹkan kan sí ojú ara, nítorí pé wọ́n máa ń dùn dáadáa. Ah, wọ́n máa ń dùn. Ọmọ Scorpio lóbìnrin máa ń dùn. Ọkùnrin wọn náà, tó bá ní kinní yìí o, tí kò tí ì jèwọ̀ ògo ẹ̀, tó bá ṣe eré pẹ̀lú ẹ̀, ah, tó bá ṣe eré pẹ̀lú ẹ̀, ẹ́, a máa wá kiri ni. Ẹ kúrò lọ́dọ̀ bọ̀bọ́ yẹn, ẹ máa, irọ́ ni o, kíní abẹ́ yẹn ni. All the same, kí ọmọ Scorpio kó má lo ìkejì tí wọ́n máa fi àkéèké ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ti alákéèké yẹn. Ẹ bá mi get ewé iná, ewé ìsìsì, ẹ bá mi get irú àkéèké. Ṣé rí irú gẹ́gẹ́ yẹn nìkan la need. Yeah, ó di méjì bẹ́ẹ̀ yẹn. Ewé iná, ewé ìsìsì, irú kíní yẹn, ẹ mú mọ́, ó jẹ́ mẹ́ta. Kẹ wá bá mi mú atare, atare gangan, ẹ bá mi yọ ẹyọ méje, ẹ yọ sí i, kí ẹ wá lọ gbogbo ẹ̀ papọ̀. Yes, ẹ lọ̀ kó kúnná. Àwọn kan wà, wọ́n gbádùn kan máa jó. Tó bá jẹ́ wípé Bóyá o ní àǹfààní ẹ, o lè jókòó ẹ bí àwọn tó ń lò ràwọ̀ iná, tó bá lè jókòó ẹ pé mo fẹ́ jó, jíjó ni mo fẹ́, o ní àǹfààní àti jó. Wà á kàn jẹ́ kí ewé iná, ewé èsìsì yẹn kó pọ̀ díẹ̀. Ṣé you understand? Tàbí tó bá jẹ́ pé gbígbẹ lewé yẹn tó rí, o lè lò bẹ́ẹ̀, o lè jó. Àmọ́ tí ó bá jẹ́ pé tútù lórí, tó bá jásìkò òjò lẹ bá fídíò yìí pàdé, tàbí ìwọ ṣe alábàápàdé tútù ewé iná, ewé èsìsì, o lè lò ó. Even kó jẹ́ gbígbẹ náà, tó bá mọ̀ pé o fẹ́ gún ni, you can use it. Kò bá wí, gún, kó gún àtàrí méje mọ́, kó wá mú ìrù àkéèké tó pé yẹn fi sí, kí o wá lọ̀ ọ́ papọ̀. Ṣé you understand? Tí ẹ bá ti lọ̀ ọ́ tó ti kúnná, ṣe rí ní ibi ìdán, ìdán, ẹ ṣá mọ nǹkan tó ń pè ní ìdán. Bó bá mọ̀ béèrè o, màá dẹ lóhùn o. Èmi ò ní tìjú lórí nǹkan tá ń wí. Ah, ah, ah. Adùn, adùn, adùn mọ́ wọn lẹ́kẹ̀ẹ́ o. Ṣé o rí? Ṣá rọra níbi orí ìdán gangan gangan. Ṣá rọra já ẹyọ kan síbẹ̀ kí o wá mú kíní tá ń wí, kó wá fi pa. Àwọn kan wà mẹ́ta mẹ́ta ló máa ń jẹ fún wọn. O lè já ní mẹ́ta, àmọ́ ẹyọ kan ti tó. Tó bá mọ̀ pé mẹ́ta mẹ́ta ló ń ṣiṣẹ́ fún ẹ, já tíntìntín mẹ́ta, kó wá mú kíní kó fi rá. Tó bá yẹ pé ó jó ni, tó bá ti jó tán, lọ̀ kó kúnná dáadáa. Tó bá ti kúnná dáadáa, kó wá mú, kó wá já lẹ́yọ kan tàbí mẹ́ta, kó fi rá. Hey! Á ta, á jó ẹ. No wàhálà. Ìyẹn, no wàhálà. Ìyẹn ti gúngún yẹn. Kì í ṣe pé ó máa ta yín o, mò ń ṣeré ni, mo já yín láyà ni. Ṣá ṣe bẹ́ẹ̀, ẹ́, kó wá rọra ní sùúrù, má wẹ̀ ńjọ́ tó sìn. Tó bá possible, tó bá lè mú mọ́ra ìwẹ̀ mẹ́ta, kó má wẹ̀ lọ́jọ́ mẹ́ta. Tó bá ti mọ̀ pé o lè mú mọ́ra, ṣe bẹ́ẹ̀. Tó bá di ọjọ́ kẹrin, kó wá wẹ̀, kó wá jẹ́ kí bọ̀dá àti láńwí, o mọ kíní tó ń pè láǹtí láńwí yẹn, Uncle Joe Jumbo, kó wá gbá bọ́ọ̀lù ẹ, kó fọ aṣọ ẹ, kó na gbogbo ẹ, kó ná ẹ nínàkúnà. Wà á rí nǹkan tí wọ́n ní dá kí nílẹ̀. Ẹ má lọ bá àwọn olóṣì o, mo sọ fún ẹ, tó bá dé bẹ̀ lẹ́ẹ̀kan kò ní fẹ́ lọ mọ́ o. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ǹkejì, ṣe rí ìwọ tí o bá tún fẹ́ jẹ́ pé o ò lè sín ara, yes, but àwọn Scorpio lè lò fún iṣẹ́ yìí náà. Sórí nǹkan tó o lò yẹn, tó bá mọ̀ pé o lè sín ara, dà sí inú oyin, kó wá ṣe kíni, tí o bá tó time tó fẹ́ ní sex, kó ṣe kíni, kó fi, ah, ẹ má jẹ́ kí n, mi mọ̀ ń pa ẹ̀. Ẹ ṣá mú ìka àárín yín, kí ẹ fi sí inú oyin yẹn. Ah, kí ẹ wá tí bọ̀, kí ẹ rí bọ̀, kí ẹ rí bọ̀, kí ẹ fi ra gbogbo ẹ̀. Kí ẹ wá ní kí bọ̀dá kó ṣeré pa. Kó ṣeré pa. Mo sì máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé à ń suck. Ah, ṣé ire wà nínú sucking àbí ire ò sí níbẹ̀? Máa mú ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ wá. Sucking. Àti, ah, ó dáa. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ìkejì tí mo fẹ́ fún wa lórí àdódùn. Ah, time dẹ̀ ti lọ léni, bóyá kí n sọ di ọjọ́ mi. All right. Kí n dúpẹ́ lọ́wọ́ ìyá mi kan tó fún wa ní iṣẹ́ yìí. Yèyé orí tó kẹ́, ẹ ṣeun gan. Wọ́n ti fún wa tipẹ́. Ewé iná, ewé èsìsì pẹ̀lú ọṣẹ dúdú. Ẹ jẹ́ ká gún papọ̀. A máa get ẹ̀jẹ̀ òbúkọ. Ẹ̀jẹ̀ òbúkọ ló máa fi ń po. Iṣẹ́ irú ẹ̀ ó pọ̀ lóríṣiríṣi. Tó dẹ̀ pé àdódùn náà ló ń wà. But ẹ jẹ́ kí n fi eléyìí sílẹ̀. Irú ẹ̀ náà pọ̀ lóríṣiríṣi tó jẹ́ àdódùn náà ló ń ṣiṣẹ́ fún. Kódà ó lè má jẹ́ ẹ̀jẹ̀ òbúkọ, ó lè jẹ́, ah, ó dáa. Ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ lọ. So ewé iná méjèèjì, méjèèjì leléyìí o. Tí àkọ́kọ́ yẹn, ewé iná pupa ni. Yeah. Ṣé rí ewé eléyìí, ewé iná méjèèjì, ewé iná méjèèjì yẹn as in funfun àti pupa àti ewé èsìsì, ó jẹ́ mẹ́ta. Ẹ máa wá gún papọ̀ pẹ̀lú ọṣẹ dúdú. Tẹ bá ti gún papọ̀ pẹ̀lú ọṣẹ dúdú, ẹ máa fi ẹ̀jẹ̀ òbúkọ, ẹ máa fi ṣe Ẹ máa fi ṣe omi ẹ̀. Ẹ wá kó sí inú ike white ọlọ́mọrí. Tí ẹ bá ṣe fẹ́ máa lò rè, ẹ máa get blade tuntun. Ẹ wá get ilé ìṣáná, ó bá jẹ́ ńlá, ó bá jẹ́ kékeré, ilé ìṣáná. Ẹ wá mú blade yẹn, ẹ fi sínú ilé ìṣáná yẹn. Ẹ wá mú kíní tí mo sọ yìí, tẹ ẹ gún, tẹ fẹ́ jẹ òbúkọ. Òbúkọ ni mo pè o. Òbúkọ dé òórùn dé. Yes. Ẹ̀hẹn. Tẹ fẹ́ jẹ, tẹ fi pò yẹn. Ẹ wá mú nínú èyí tí ẹ kó sínú ike yẹn, ẹ wá bu díẹ̀, ẹ wá bu sínú ilé ìṣáná yẹn. Ẹ wá close ilé ìṣáná yẹn. Ah! Ohun tó bá dé kan, dé kan kò tún rí ìta mọ́. Ṣé ẹ mọ̀ wípé ìṣáná àfi tí ẹ bá ṣí? Yes. Ṣé rí tí ẹ bá máa wá lò, ẹ wá mú ìka àárín yín, ẹ fi kọ́ díẹ̀ nínú inú ilé ìṣáná tẹ ẹ mọ̀ pé blade lẹ fi sísàlẹ̀. Ẹ wá mú ọṣẹ yẹn, ẹ wá bù sórí blade yẹn, ẹ wá ti ilé ìṣáná yẹn pa. Tí ẹ bá ti wá fẹ́ lò, ẹ máa wá ṣí ìṣáná yẹn, ẹ máa wá mú kíní tàwé, ẹ máa fi ọwọ́, ẹ máa fi bù báyìí. Ẹ wá fi fọ ilé ńlá. Ẹ fi fọ ilé ńlá. Ẹ fi fọ dọ́hùn, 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 ẹ fi fọ gbogbo ẹ̀, ẹ fi fọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ọṣẹ dúdú la lò. Ẹ má ṣì mí gbọ́. Àwọn kan sọ wípé kò dá kí a máa fi ọṣẹ fojú ara. Yes, yes, but kì í ṣe bí ọṣẹ dúdú. Yeah, kì í ṣe bí ọṣẹ dúdú. Torí kò ní chemical nínú. Torí chemical tí ó pọ̀ mọ́ àwọn ọṣẹ tí bí yẹn, mọ́ àwọn èyí tí àwọn òyìnbó ń tà ní ò ṣe dá kí a máa fi ọṣẹ fọ ojú ara. No, kò dá. Bó ṣe wà yìí, bó ṣe wà yìí, tó bá máa fọ ojú ara ẹ, tó bá bu omi lásán, tó ti ọwọ́ bọ inú, ọjọ́ ń bọ̀ lójú wa wí, a máa sọ ìyẹn ní ọjọ́ mi. So ọjọ́ re. Ẹ jẹ́ kí a ṣe kí ni? Ẹ jẹ́ kí a fi fọ, ká wá fomi ṣàn dáadáa. Máa lọ síbi tó ń lọ. Even tó bá gbé dání, tó bá wọ inú bathroom tó lọ, ó jẹ́ kó yé wa, ẹ má ká já wọn bọ̀dá sí. Ẹ mọ bá ṣe máa ń ṣe now, ó yé yín. Ah, èmi ò lè parọ́ now, ẹ mọ bá ṣe máa ń ṣe, àbí? Àjọmọ̀ now, wíwì, àjọmọ̀. Ó yá. Ìwọ tó bá dẹ̀ wò pé àyànfẹ́, ah, ní ìwọ ló mọ̀. Ìwọ ló mọ̀. Na you sabi. No be this life we dey, inside life. Ah, okay, jẹ́ kó jẹ́ ẹ máa yé. Sórí, èyí tí mo ní wá fún wa nìyẹn. Tí wọ́n bá gun orí ẹ, wò ó, wọ́n á da tọwọ́ wọn lẹ̀ fún ẹ. Kò sọ̀rọ̀. Ẹni tó bá sọ wípé, ẹ, ṣé bí ilé ayé ṣe rí rè? Ẹ gbọ́, okay, ilé ayé ò rí bẹ́ẹ̀. Bóyá ojú bọ̀rọ̀, bóyá ó gbọmọ lọ́wọ́ èkùrọ́. Kó wá sọ pé blood of Jesus, ìwọ ló mọ̀. Kó wá sọ pé I forbid it, na you sabi. Ah, àwọn tó ń ṣe tó fi ń gbọ́kọ ẹ, àwọn tó ń ṣe tó fi gba boyfriend ẹ, wọ́n mọ bó ṣe ń ṣe. You want to claim your right from your guy, you have to use what you have to get what you want. Kì í máa ń ṣe ordinary what you have yẹn. Kì í ṣe ordinary yẹn. You have to do it with something else. Quote me wrong. Sọ pé Àyànfẹ́ sọ bẹ́ẹ̀. Yeah, gbogbo wa la mọ̀. Olè ní gbogbo wa, ẹni tílẹ̀ bá bá mú, tó bá wọ́n bá òun ni wọ́n ń pè ní bàrà o. Ó dàbọ̀.